Bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọlúàbí lánàá, kẹ́ ẹ follow mi, ẹ̀yin ṣòṣì, ẹ̀yin ṣe bẹ́ẹ̀ wù yín. Kò tiẹ̀ wá sí nǹkan tó kọ́ ẹ. Mo ò ní ṣépè mọ́ o, mi ò ní ṣépè fún ẹnì kankan mọ́. Gbogbo Facebook friend mi tí bá pàdé lọ́nà, ṣíṣá ni, àdá ni, mò ń wá yín lọ ni. Àti bí kíní máa ti bẹ̀rẹ̀ àti Ẹ̀pẹ́ wá sí ọ̀nà Lagos Island, anybody tí bá ti pàdé as Facebook friend mi, máa ṣá wọn ni. Kò sí. Mummy, ẹ má bẹ̀ mí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bẹ̀ mí. Kò sí bẹ́ẹ̀ ṣe lè bẹ̀ mí tó mi ní gbọ́. Mummy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín. Ẹni tẹ́ bá pàdé, tẹ́yìn náà bá mọ̀ náà Facebook friend mi, ẹ jọ̀ọ́, ẹ fún mi ládírẹ́sì wọn. Mo fẹ́ máa ṣá wọn ni. Kí ló dé? Ṣé mo fẹ́ para mi ni? Máa post ẹ̀ ní like ẹ̀. Kí ni mo tún fẹ́ ṣe? Ha! Hey! Èyí tí bá mú. Mummy, ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ mí yẹn ó ti kú. Ah! Ẹ ti mórí mi yí. Instagram followers mi, máa ṣá wọn. Mummy, ẹ má jẹ́ kí n ṣá yín torí Ọlọ́run, ẹ má jẹ́ kí n ṣá yín. Tẹ́ bá tún bẹ̀ mí sí, máa ṣá yín. Sórí yín burú ni. Èwo ni wèrè? Ha! Kí ni gan?